Hey, Friday. Ha, ziyaphuma namhlanje. Hamba nobani? Ngizomthola.
WeMadlamini, uphi umqombothi lapho? Awu, yazi uma ngifika ekhaya ngiyowuthola umqombothi, madoda.
WeMadlamini, uphi umqombothi? WeMadlamini, uphi umqombothi? WeMadlamini, uphi umqombothi?
And I had to look like this old farm woman with my hat, taller, and my attire, isiDwabu traditional clothes. I love them, and the song itself made me a heroine in Africa.
I work hard every day to make my bread. Wake up early every morning to please my people with African beer. I make sure that I get paid to make my beer, my special beer. Umqombothi in African beer. Everybody, come and see my magic beer. Everybody, come and see my African beer. I work hard to make them happy every weekend. Take the party to the ring. Make them dance magic beer. I wanna make you happy. I wanna make you smile. I wanna make you play. I make sure there's a party when they drink my special beer. Umqombothi is magic beer. Umqombothi is African beer. Everybody, come and see my magic beer. Everybody, come and see my African beer. Everybody, come and see my magic beer.
Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o. Mo kí yín lákọlábo, mo kí yín lónílé lálejò,
Lọ́mọdé lágbà, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lónìí. Òní lọ́jọ́ 16 oṣù karùn-ún ọdún 2018. Púpọ̀ bọ́tì lélẹ́tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí, ẹbọn chakachaka ni, ọ̀pọ̀ ọdún yóò lè rántí. Ẹbọn chakachaka ó ní kọ́ńbọ̀tì, òun la fi kí padà. Ọtí ìbílẹ̀ kan tán mú South Africa nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta, mo dé ẹjẹ́ kólókó gboko lọ o, mo dé ẹjẹ́ kọ́lọ́nà gbọ̀nà. Àwọn tó ń lodò ẹjẹ́ ọmọ lọ, ẹ̀yin tó ń ṣiṣẹ́ ẹ̀ lọ́mọ ṣiṣẹ́ yín. Ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá tó ń gbá fúrúbọ́ọ̀lù, bàbá 50 ọjọ́ mọ̀nà kan léegun lọ́mọ gbá bọ́ọ̀lù rẹ o. Ruth Ọláìdé, ìyá onípọ̀mọ́ wa, sọ́mọ́tà ti dé, pọ̀mọ́ mẹ́lẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́, ẹ máa ta pọ̀mọ́ yín lọ o. Faith Adéọlá Rogers, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Ọládẹ́ìndé orí òkè, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. A tún ti dé lórí ètò yìí lónìí. Ṣọwọ́ yára lẹ́pàlẹ́pà ó bá a di o, ẹ wádé kò ní oníyù báàdì, ta ló bá dínú yín? Ọmọ parí ọlá Prince, mo rí yín o, ẹ káàbọ̀. Ọmọ parí ọlá Prince, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Pásítọ̀ mi, ẹnjìníà Bọ́lá Ọlọ́wẹ̀, chairman àwọn National Union of Engineers ní Nàìjíríà rèé o. Pásítọ̀ Bọ́lá Ọlọ́wẹ̀, ẹnjìníà Pásítọ̀ Bọ́lá Ọlọ́wẹ̀, mo kí yín, ẹ káàbọ̀. Mọ́mí wa ń kọ́ àtàwọn àbúrò mi? Nice seeing you, sir. Ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Maryland, ibẹ̀ láti beam light to the world. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyáre Ṣọwọ́nyáre. Mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá bá wa share rẹ̀ fáwọn èèyàn yín, ẹ pè àwọn èèyàn yín pàtó ìdé sórí ètò lónìí. Adéwálé Ọlọ́lá, ó mọ̀ pé mo ti gbaṣẹ́ bó sínú àpòsù ni mọ́ prọfẹ̀tì. Mo mọ̀ pé òun lọ gbá bọ́ọ̀lù ni. I know, I know. Mo ní mo kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò. Wáńdé kò gbóhùn sókè díẹ̀ náà. Mo ní mo kí ẹnjìnìà Pásítọ̀ Bọ́lá Ọlọ́wẹ̀, ẹ ṣe tẹ́ ẹjọ́ ẹ wa, ẹ bá kí màmá náà o, Màmá Justice, ẹ bá kí wọn. Ẹ kú àbọ̀, God bless you, sir. Orlando rèé, Orlando ọwọ̀ àá Wáńdé kò kí ló dé? Adékọ́ Orlando wọlé, Orlando lani ó wọlé o. Wáńdé ló wọlé ègéènì lọ́dún pa agbálẹ́nu ẹ̀. Lórí ètò wa lónìí, ó máa gbá rágárágá, ó máa gbá ráíráí, ó máa ṣá prápra, ó máa ta lẹ́nu, àló máa látẹ́bọ́gí, ó máa wọ mínísíkẹ̀tì, ó tún máa mọ látàdání. Bẹ́ẹ̀ náà ló máa ta sánsán o, ó wá máa dìpù gan lónìí. Orlando gbósókè náà ń bọ̀.
Adéwálé Ọlọ́lá, wọ́n ní Ẹnjìníà Mani Ìbínọlá watching from UK. Ee, tẹ́ ẹ bá ń gbọ́ mi o, Ẹnjìníà Mani Ìbínọlá, Ẹnjìníà Mani Ìbínọlá, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá lẹ́tọ̀ eléyìí o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, yes, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá wa máa share rẹ̀. Dẹ́ẹ̀ lè join wa lórí Samis Dayo Agboola ẹ, àwọn Facebook pages tẹ́ máa join wa nìyẹn, Samis Dayo Agboola tàbí Baba Ló ń ta ẹ tàbí Dayo Agboola Radio TV. Ẹ dẹ̀ lè check Dayo Agbo Media Diamond. Ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹ lè join wa ńbẹ̀. Bákan náà, tẹ́ bá parí ètò, ẹ lọ sórí Google, ẹ kàn type Dayo Agboola síbẹ̀. Yes, ẹ máa lè download radio application wa, Dayo Agboola Radio. Bákan náà, ẹ máa rí wa lórí YouTube. Ẹ follow gbogbo àwọn nǹkan tá a ti ń ṣe, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ kú àbọ̀ sórí ètò Ọ̀làdò gbóhùnsókè.
Kì í ṣe owó nìkan ṣoṣo ní ìfẹ́. Ìwà rẹ ló lè mú mi ṣe ohun pàtàkì tí ó yẹ fún ọ. Nítorí ìwọ ni tèmi, èmi sì ní tirẹ̀. Kí Olúwa kí ó wà pẹ̀lú wa títí láé. Olólùfẹ́ mi.
Fáṣípẹ̀ Olúṣẹ́gun Akínọlá, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣálàáfíà lẹ́wà orí ètò Ṣọwọ́nyá rèé. Àwọn orin ìfẹ́ lọ́kàn òjọ̀kan la máa jù síta àtàwọn orin ìgbà kan tó ti pẹ́. A máa gbádùn ara wa lónìí bí Jẹ̀bú ṣe ń gbádùn kọ́kọ́rẹ́, tóyìnbó ń gbádùn tí gbóná àti sìgá, bẹ́kìtì ṣe ń gbádùn yán àtọbẹ̀ gúsí. Mo lá máa gbádùn ara wa. Yọ́ríyọ́rí rèé, yọ́ríyọ́rí bracket. Ṣe rántí? Ṣe rántí?
Chineke mee, I'm with you, my love. Well, well, planet, hey, bracket, I'm with you, my love.
Chineke mee, yọ́ríyọ́rí rèé o by bracket.
Nobody can love you the way I do. I'm with you, my love. With you, everything is well, well. Your love they make my heart to do yori yori. Nobody can love you the way I do. I'm with you, my love. Same thing, same thing, wey dey make me feel like say you go be my wife. Now the same thing wey be dey make my friend talk say I dey waste my time. Now because I dey respect you, girls, girls, every night and day. I dey pray for you because of you I dey fly like butterfly, my love, love. Now this thing make people dey say I don't lose my sense, my
Ìwọ ló mọ tó mú ẹ tó fi fly like butterfly. Ayi.
With you everything is well, well, your love dey make my heart to do yori yori. Nobody can love you the way I do. I'm with you, my love. With you everything is well, well. Your love dey make my heart to do yori yori. Nobody can love you the way I do. I'm with you, my love. You see the way all the things they flow, they don't rush to see how they love you so. Girl, they suspect say they no no. Say that you be the person where they make me flow. Ooh, you are the blessing, and that's why you are so interesting.
Hey. Ọ̀túnba Maka Spicy, mo kí yín, ẹ kú àbọ̀ o.
Oh, my beautiful girl.
Ọ̀túnba Maka Spicy, ẹ kú àbọ̀, mo rí yín. Ee, wọ́n ní hello, hi hi, káṣe ti Amẹ́ríkà, hi, ẹ kú àbọ̀ oje. Ee, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní àwọn kí àwọn mùsùlùmí wa, wọ́n kú ògbẹ, wọ́n kú àwẹ̀ tó máa bẹ̀rẹ̀ lọ́la. Wọ́n ní kẹ́ ẹ wá ra pọ̀nmọ́ yín o. Wọ́n ní kẹ́ ẹ wá ra pọ̀nmọ́, póríṣiríṣi pọ̀nmọ́ ló wà. Pọ̀nmọ́ tí wọ́n ti rẹ́ sómi tó gbẹ ó wà, pọ̀nmọ́ kíká ó wà, pọ̀nmọ́ aláta ó wà tó yẹ pé ẹ lè fi sínú àyíká, lè fi ṣe sàrí wà. Wọ́n ní gbogbo ẹ̀ ló wà, àyíká lè fi ṣe breakfast wà. Wọ́n lóríṣiríṣi pọ̀nmọ́ ló wà. Ẹ̀yin ẹ kàn sí mi lórí ètò, wọ́n fún yín nọ́mbà Ruth Ọládé. Àwọn náà ta pọ̀nmọ́ yẹn káàkiri Amẹ́ríkà, ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́, wọ́n lè ship ẹ̀ fún yín. Kódà bó jẹ́ aláta mẹ́rin ní ẹ, wọ́n á ti bá yín frozen náà, á ti dì nígbà bá gbọ́n adọ́dọ̀ yín, á máa fresh ni. Yes, summer ti dé o, àwẹ̀dẹ̀ tún ti dé. Wọ́n lè wá ra pọ̀nmọ́. Ruth Ọládé Adéjùmọ̀ ni. Ẹ̀yẹ́ pè mí lẹ́yìn ètò. Wọ́n ní Fọláṣadé láti Fàfọláyan, wọ́n ń wò wá, ẹ mọ̀ káàbọ̀.
Fọláṣadé Latif Afọláyan, mo rí yín o, ẹ kú àbọ̀. Sake Sake aláwọ̀ wọ́n wọlé o, ṣàlàfíà lẹ́wà, ẹ káàbọ̀ sórí ètò. Ọkọ̀ ọdún ọ̀la, ọkọ̀ ọdún ayọ̀, ọdún something ṣá, ẹ kú àbọ̀. Bó o ní, ẹ pẹ̀lẹ́. Orí ètò táwa ṣọwọ́ yá ni o, ṣọwọ́ yá lórí ètò tó ń lọ lọ́wọ́. Ẹ kú àbọ̀ sórí ètò náà, ṣọwọ́ yá. Èyí ò kọ́ tó arákùnrin, ẹ jẹ́ káyé fẹ́ ló bá wa dá sí i. Ayébẹ́lẹ̀ eléyìí ó kí. Ọ̀rẹ́ mi Adéwálé olóore gbá bọ́ọ̀lù, ó dáa, ẹ ṣé. Fáṣípẹ̀ Olúṣẹ́gun Akínọlá, mo kí yín. Krista Narin, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Káyọ̀dé Babalọ́lá Sàké, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Nigeria palm oil, locust beans and dry fish available also. Ah, ó lẹ̀ ń gbọ́ yẹn o. Ruth Ọláìdé, wọ́n ní epo pupa láti Nàìjà, kì í ṣe epo tẹ́ máa jẹ tẹ́nu máa yọgọ bú o. Wọ́n ní àwọn epo fresh authentic láti Nàìjà, wọ́n ló wà nílẹ̀. Irú woro, irú pẹ̀tẹ̀, wọ́n níyẹn náà ń bẹ ńlẹ̀. Ẹ̀yin aláwẹ̀, ẹ wá bò kíákíá, wọ́n lẹ́jà gbígbẹ náà ń bẹ ńlẹ̀. Ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, àwọn náà ń ta. Mo ní ẹ wá polówó àwọn nǹkan tẹ́ bá ń tà lórí ètò wa, àyè wà ń ṣíṣí lẹ̀. Káyọ̀dé Babalọ́lá, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àbọ̀. Ayébẹ́lẹ́ gbòòsókè.
Nínú ìjì, nínú wàhálà, ìdààmú ayé, nínú ìpọ́njú, ìwọ lolúwa mi. Kò sólùrànlọ́wọ́ kan tó dàbí rẹ̀. Fún wa fún gbogbo àwọn mẹ́ta lọ́kan. Jésù ṣe tó fẹ́ mi rẹ̀. Jésù ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ṣe tó fẹ́ mi rẹ̀. Jésù ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Èrò ọ̀tá ò ṣẹ lórí mi. Jésù ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀.
Mo dúpẹ́ ọ̀la Bọ́lárin Àbẹ, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ mọ̀ kú àbọ̀, ṣàfíà lẹ́wà. Ifeoma Ojúlò, Ifeoma Ojíolò, mo kí yín, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà o, ẹ kú àbọ̀. Àti dé, àti balẹ̀ gbàgì lónìí. Mo ti polówó pọ̀mọ́, mo ti polówó òru, mo ti polówó epo, bẹ́ẹ̀ ni mo ti polówó ẹja gbígbẹ. Ẹ̀ Ruth Ọládé Adéjùmọ̀ náà ń ta. Ẹ̀yẹ pé wà lẹ́yìn ètò. Ẹ̀ wẹ̀ tẹ̀ wà káàkiri ibikíbi ní Nàìjíríà, l'Amẹ́ríkà ni, bẹ́ẹ̀ ni wọ́n ní iléeṣẹ́ Nàìjíríà náà ó tẹ́ ti lè rí gbà, ó wà ń bẹ̀. Ẹ̀ l'Amẹ́ríkà yẹ pé wá, wọ́n máa ship ẹ̀ fún yín. Bó jẹ́ spicy one ni, bó jẹ́ pọ̀nmọ́ náà ti soak ni, bó jẹ́ ìgbẹ́yẹ̀ máa soak fúnra yín ni, gbogbo ẹ̀ ló wà. Ẹ pè wá lẹ́yìn ètò. Ayébẹ́lẹ́ gbòòsókè. Lánàá òde yìí, a béèrè lọ́wọ́ àwọn èèyàn wa pé àdúgbò mélòó lẹ mọ̀ nílùú Èkó. Àwa rí i pé àwọn èèyàn lọ sẹ́kọ̀ọ́ dáadáa lónìí o. Àdúgbò mélòó lẹ mọ̀ nílùú Abẹ́òkúta? Abẹ́òkúta ìlú Ẹ̀gbá ẹyin, àdúgbò mélòó lẹ mọ̀ nílùú Abẹ́òkúta? Ẹ jẹ́ máa gbọ́, ó yá, ojú àgbo ti ṣí.
Mo ti ṣetán láti tán ìṣòro mi. Aláṣẹ pé lọ́lọ́run mi. Aláṣẹ pé lọ́lọ́run mi. Kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. Mo ti ṣetán láti tán ìṣòro mi. Aláṣẹ pé lọ́lọ́run mi.
Ayéfẹ́lẹ́ lẹ̀ ń gbọ́ yẹn, ó ní gratitude. Kí ló ń jẹ́ gratitude? Ìdúpẹ́ ni. Ẹ Ruth Ọládé Adéjùmọ̀, ṣàdúgbò ló ń jẹ́ Aláké Palace. Ẹ̀ ṣí bíi kẹ́ ẹ sọ pé ààfin ọba Ọ̀yọ́, pàdúgbò kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àbáàfin Olúbàdàn, pàdúgbò kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ ṣí. Mo ní kẹ́ ẹ sọ àdúgbò tẹ́ bá mọ̀ nílùú Abẹ́òkúta, ẹ sọ fún wa lórí ètò yìí. Ohun tá à ń dá sí lónìí nìyẹn. Aha! Mo jẹ́rìí Sake Káyọ̀dé Babalọ́lá wá ní Ìtókò ẹgbàá òye. Ẹ yàtọ̀ sáwọn tán ní Aláké Palace, pọ̀mọ́lẹ̀ pé ní Ìtókò. Bẹ́ẹ̀ ni Abẹ́òkúta nìyẹn wà. Ẹ ṣé. Ọ̀túnba Maka Spicy, mi ò rí yín o, mi ò gbọ́ yín o. Àdúgbò tẹ́ ẹ mọ̀ nílùú Abẹ́òkúta. Ifeoma Ojí Wúlò, àdúgbò wo lẹ mọ̀ nílùú Abẹ́òkúta? Mo dúpẹ́ Ọlábọ́lá ní àbẹ, àdúgbò wo lẹ mọ̀ nílùú Abẹ́òkúta? Ee, Aláyọ̀fọ́lákẹ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o láti Dayọ̀ Agboola Radio TV. Àtúntì dé. Mo níbẹ̀ bá ṣe ń gbọ́ wa lórí rédíò wa 24 hours, lẹ́wọ́n máa wò wá lórí YouTube, bákan náà lẹ́wọ́n máa wò wá lórí Facebook. Ee, bẹ́ẹ̀ bá ṣe wọlé yẹn, máa bá wa share rẹ̀ fún àwọn èèyàn yín. Mo ní kí ẹ dárúkọ àwọn àdúgbò tẹ́yìn bá mọ̀, àdúgbò tẹ́ mọ̀ nílùú Abẹ́òkúta. Ẹ ohun tá à ń dá sí lórí ètò lónìí nìyẹn o. Àdúgbò wo lẹ mọ̀? Ee, Káyọ̀dé Babalọ́lá, ẹ̀yọ̀kan lè dárúkọ o, ẹ lè dárúkọ as many as ẹ bá mọ̀. Let's go there. Ó ṣe Ayébẹ́lẹ́, ẹ jẹ́ kí Olúmẹ̀tẹ́ ló wọlé, ẹ já gbọ́ óre.
Kawakazi on the control level. Yahuze ẹja mi sí.
Mo ní àdúgbò mélòó lẹ́yìn mọ̀ nílùú Abẹ́òkúta lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìpínlẹ̀ Ògùn ló wà o. Àdúgbò mélòó lẹ mọ̀? Ee, ẹ jẹ́ á gbọ́. Monday, Tuesday, Wednesday, Thursday, ọjọ́ 4. Friday, Saturday, Sunday, ọjọ́ 3.
Everybody, enough easy. Take am easy. It's all about Benjamins, baby. Enough easy.
Lẹ́yìn Ìtókò, kò sẹ́ni tó tún mọ orúkọ àdúgbò kankan mọ́ nílùú Abẹ́òkúta. Ṣàpọ́n ńkọ́? Oníkólóbó ńkọ́? Pàǹtí ńkọ́? Yahoo Bàólú maintain.
Ìgbà tó ní jáde ó kọjá be careful. Tó o bá lọ patí tí wọ́n bá play orin yẹn lọ́jọ́ yẹn, DJ yẹn ò sì mọṣẹ́.
Owó ń bẹ lápò mi o, ìdè kó bá mi jó. Owó ń bẹ lápò mi o, ìdè kó bá mi jó.
Lẹ́kan Ògúns, mo rí yín, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́nyá la wà o, àtúntìdé àtìkálẹ̀ gbàgì. Mo ní òun tá à ń dá sí lónìí ni pé kí lorúkọ àdúgbò tẹ́yìn mọ̀ nílùú Abẹ́òkúta? Bó jẹ́ 10 lẹ lè sọ, bójógún ni, bójọ́gbọ̀n ni, ẹ sọ fún wa. Ó yá, let's go there. This is Yahuze remix by Olú Maintain. Olú àti Tolú, àwọn méjì lọ́jọ́ wa maintain gbà yẹn. Wọ́n pín gàárì ń gbòóyá. Ọmọọba Adéèké King, àwọn ti UK, wọ́n gbórí wọlé o. Ẹ kú àbọ̀. Mo ládùúgbò wo lẹ́yìn mọ̀, àdúgbò wo lẹ́yìn mọ̀, àdúgbò wo lẹ́yìn mọ̀ nílùú Abẹ́òkúta? Let's go there. Yáyá Mabaro. Hey. Ọ̀túnba Adékẹ́ King, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Àdúgbò mélòó lẹ́mọ̀ nílùú Abẹ́òkúta? Ó yá, let's go there. Ẹ understand language yìí, màá sọ fún yín. Wọn ò ní sọ fún yín, wọn ò ní sọ fún yín. Mo ní màá sọ fún yín tẹ́lẹ̀ ni mo change. Àbí tá a bá légún abẹ ní máa jó, tá a bá ní òjò mọ́ àwọn amúnisìn ni wọn ò sọ fún yín. Mo láwọn orin tó ti pẹ́ díẹ̀ tẹ́ ìrántí ẹ̀ mọ́, àwọn ọmọ ẹ̀jù síta lónìí. Yá Obaro ní táìpù eléyìí, ta ló kọ́ ẹ̀ mọ́? Ẹbí Edna Ogoli, bẹ́ẹ̀ ni olókọ́. Mo rí i pé Rùsọ́ládé Adéjùmọ̀ wọn màdúgbò kankan nílùú Abẹ́òkúta. Sake Káyọ̀dé Babalọ́lá, àwọn nìkan náà sọ fún wa pé Ìtòkò. Maka Spicy, ẹ̀ màdúgbò kankan lábẹ́òkúta. Ọmọọba Adéèké King ẹ ti pẹ́ lu èbó, ẹ̀ màdúgbò kankan lábẹ́òkúta. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àwọn baba ló ń ta wọlé o. Àkẹ́jù Akínfẹ́mi, bó o ní ẹ mọ̀ kú àbọ̀. Ìyá wa ń kọ́ àtàwọn ọmọ. Ẹ kú òde ọjọ́ ṣáàfíà lẹ́wà. Àkẹ́jù Akínfẹ́mi, àwọn bàbá ló ń ta kàn ní Baltimore. Mo láwọn àdúgbò mélòó lẹ́mọ̀ nílùú Abẹ́òkúta? Ìyẹn là ń gbé lórí ètò wa lónìí. Adéolú Olówóyọ̀, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀.
Ẹ̀rí pọ̀ ní kọjá bẹ́ẹ̀. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, ẹ ti pe àwọn èèyàn Nàìjíríà, wọ́n ti sọ fún yín pé Láfẹ̀nwá ó dáa, mo fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti fún wa ní Ìtókò, wọ́n ti fún wa Láfẹ̀nwá o. Àwọn àdúgbò wo lẹ túmọ̀ nílùú Abẹ́òkúta? Ẹ̀jẹ̀ àgbọ̀ èé. Mo ní èdè tán sọ yẹn, èdè ìlú ẹ̀gbọ́n àti sister, uncle, brother, ẹ̀ sister mi ni ẹ. N ò ní sọ̀túnmọ̀ ẹ̀ fún yín, mo gbọ́. Nya obaro, nya obaro, nya obaro. Ẹ jẹ́ play eléyìí tẹ́ ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Mo kàn rán yín létí orin eléyìí náà ni. Yìí tẹ́ ẹ mọ̀ túmọ̀ ẹ̀ rèé, ọ̀yá wọlé. Adéolú Olówóyọ̀, ọba onílù ètò, ẹkú ètò, ọba onílù, ẹkú àbọ̀, mórí yín. Ọba onílù ṣẹwà, mo rí yín o, mo rí yín. Mo recognize presence yín, ọba onílù Adéolú Olówóyọ̀, ẹkú àbọ̀. Sàmọ̀rí àdúgbò, ẹ jáde wá òré. Wúrà fàdákà nìyẹn o, wúrà fàdákà. Mo ládùúgbò mélòó lẹ́yìn mọ̀ nílùú Abẹ́òkúta lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó bá jádùúgbò ní UK lánìkan máa sọ, ọmọ wà pé ọmọọba Adékéèké wọn á sọ tiwọn. Ayọ̀dèjì Ìbùkóyè, ọkọ ìyàwó tuntun, bó o ní? Mo mọ̀ ní yín, ẹ kú àbọ̀ sórí ètò. Màdámù ńkọ́? Bó o ní ọmọ wa náà ńkọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà, ṣáàfíà lẹ́wà. Yes, orí ètò Ṣọ́wọ́nyá rèé o láti Dayo Agboola Radio TV. Tẹ́yìn ò bá sì gbọ́ Mr. Bukoye, mo ní ẹ lọ download radio application wa, Dayo Agboola Radio ní orí Google ní ẹ̀yẹ ṣáà lọ lórí Google, kẹ́ type Dayo Agboola síbẹ̀, agbèjáde. Ẹ lọ lórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀, agbèjáde. Ẹ lọ lórí Facebook, ẹ type Dayo Agboola síbẹ̀, yóò gbé jáde. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Mo ní kí lorúkọ àwọn àdúgbò tẹ́ ẹ mọ̀ nílùú Abẹ́òkúta? Ẹ sọ dẹ́ fún wa ń bẹ̀. Káyọ̀dé Babalọ́lá, mo tún ti rí yín lórí Baba ló ń ta. Mo rí yín, mo rí yín, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Yes, ẹ fún wa ní Ìtòkò lẹ́ẹ̀kan, ẹnìkan dẹ̀ ti fún wa ńlá fẹ́ wá. Àwọn àdúgbò tó kù ńkọ́? Ẹ rántí àwọn àdúgbò tó kù nílùú Abẹ́òkúta? Vessel of Mercy, Sister Bisi ní mi ń lò. Vessel of Mercy, mo rí yín o, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Sàké, wọ́n fún wa ní Ìtókò, wọ́n tún ní fún wa ń Kútò. Àdúgbò ló ń jẹ́ Kútò l'Abẹ́òkúta o. Sister Bisi, Bisi ní mi ń lò, Vessel of Mercy. Mo ní kẹ́ ẹ sọ àwọn àdúgbò tẹ́ ẹ mọ̀ nílùú Abẹ́òkúta. Wọ́n ti fún wa ńlá fẹ́ wá.
Wọ́n ti fún wa Kútò, wọ́n ti fún wa ní Ìtókò. JB Boulevard, JB Boulevard, IBB Boulevard. Ẹ̀yin ẹ̀ túmọ̀ bẹ́ẹ̀ yẹn, mi ò mọ̀ yẹn o, ṣùgbọ́n máa fún yín IBB Boulevard. Yẹ́sìkẹ́, IBB Boulevard ó ní ẹ. Wúrà fàdákà rèé. Wá ìlànà wa ẹ̀rí wá wá ìjùbá fún wa.
Ọba ìwé ìlà àfin, ìjòyè lè ní mẹ́fà láàfin.
Ọ̀túnba Maka Spicy, ẹ̀yin náà ẹni kẹ́ ẹ̀yẹ baba ló ń táwò. Bẹ́ẹ̀ ni, baba ló ń ta náà ó wà hàn. Mo sọ fún yín, mo lọ́nà mẹ́rin lẹ́tí lè wò wá. Èyí tó bá ìtẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ ni ẹ máa wọ̀. Ẹ lè wọ baba ló ń ta, ẹ lè wọ Sami Dayo Agboola, ẹ lè wọ Dayo Agboola Radio TV. Bákan náà, ẹ lè wọ Dayo Agbo Media Diamond. Èyí tó bá ti wù yín ẹ máa wọ̀ ń bẹ́ẹ̀ bó ní bẹ́ẹ̀ ṣe wọlé o. Bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ má bá wa ṣíà rẹ̀. Wúrà fàdákà rèé o. Wọ́n gborin lẹ́nu wúrà fàdákà, wọ́n gbé fún Sunny Adé. Kí ni Sunny Adé wí òrè?
Ìjọ fi ọ́.
Hey! Orin ó máa ń jẹ́ kí n rántí ìgbà tí mo wà ní secondary school. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Ṣàngó dáadáa nílùú Ìbàdàn, ọjà Ṣàngó, police station kan wà lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀. Sáwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ tó bá dùn ó pé àwọn mọ̀ nídìí owó, wọn á kàn bọ́ sí àárín ọjà yẹn ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó rógà. Ẹ mọ̀ nǹkan tó ń pè rógà, ṣẹ́kọ̀ yín mọ́ rógà rí?
Ń kó wọn láyà. Ìjọ fi ọ́. Wọ́n fẹ́ wọn
Mo lónìí ló jẹ́ kí n rántí ìtàn yẹn.
Onílájọrí ẹja, àjòjì àjòrí ẹkú.
Ọ̀rẹ́ mi kan wà, orúkọ ẹ̀ ń jẹ́ Ọpẹ́.
Àjòjì àjòrí ẹkú. Ọpẹ́ mi lọ.
Ọpẹ́ Olú, Ọpẹ́ Olú ló ń jẹ́ Ọpẹ́ Olúwa.
Ọpẹ́ òkú ẹ̀wọ̀ mọ̀ríwó ọpẹ́ o.
Bọ́pẹ́ ṣe ń lọ lọ́jọ́ ìrè. Àfọláyàn dọ́là Ayọ̀lá trẹ́brẹ̀ bó o ní Ayọ̀lá ní pẹ̀kun, ẹkú àbọ̀. Afọláyan dọ́là, mo kí yín o, ẹkú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yàrá. Mo ní kí lorúkọ àdúgbò tẹ́yìn mọ̀ nílùú Abẹ́òkúta? Bọ́pẹ́ ṣe ń lọ, bọ́pẹ́ ṣe ń lọ, bóyá lọ Ṣàngó báyìí kò mọ́rọ́gà nìyẹn. Ọpẹ́ òtètè rẹ̀ tó máa gbálẹ̀, kò rẹ̀ tó máa béèlì ẹ̀. Wọ́n bá kó máwọn kan nínú sẹ́ẹ̀lì báyìí ní kọ́pẹ́ ó kọrin nìyẹn. Táìmù ló ní ẹ jáde, ó lè jáde ní bíi 1980, 83, 84 ẹ̀. Báyìí ní kọ́pẹ́ ó kọrin nìyẹn. Àṣẹ ó ti kọ́kọ́ sọ fún wọn pé ọpẹ́ lòún jẹ́. Ló bá kọrin débi ọpẹ́ òkú ẹ mọ̀ lu ọpẹ́, wọ́n mọ̀ lu ọmọ yìí o, wọ́n lu ṣégè sí lára, àbí ò lè gbàgbé ẹ̀. Olórí alógbà, mo kí yín o, ẹ kú àbọ̀. Yes, orí ètò Ṣọwọ́nyá lẹ́wà, ẹ̀ ṣìnà o, ẹ mọ̀ gbé kú òun bẹ́ẹ̀ o. Mo ní ẹ fún wa lórúkọ àdúgbò tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá mọ̀ nílùú Abẹ́òkúta. Wọ́n ti fún wa ní Kító, wọ́n fún wa ní IBB Bolivar, wọ́n fún wa ní Ìtókò, wọ́n lè fún wa ní Láfẹ̀nwá. Ọ̀túnba Maka Spicy, ẹ rántí wọn kò yí mọ́ rógà ní Ṣàngó níbi tó ti mọ́ ta kúlíkúlí oníka ẹ̀mọ́ kúlíkúlí ẹ̀ máa wà wù wọ́n báyìí ló tẹ̀ ó ṣẹlẹ̀ kẹjọ.
Okay. Ẹ ṣe Sàní Adé, jẹ́ kí bàbá Rolling Dollar bá a dá sí ẹ. Rolling Dollar rèé, Fatai Rolling Dollar. Mo láwọn orin tí mo mú wá lónìí, àwọn orin tó kọjá bìkáfù ni. Ọ̀túnba Maka Spicy, ẹrántí kan pàṣẹkẹ. Èló lẹ fi pè sí Nàìjíríà tó fi sọ fún yín pàṣẹkẹ? Ó dá ẹgbàá. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́dẹ́, ẹ káàbọ̀. Evelyn Okoro Amayo, Evelyn Okoro Amayo, mo rí yín, ẹ kú àbọ̀. Ee, Rolling Dollar rèé. Mo láwọn orin tá a mú wá lónìí, àwọn orin tá a ti gbọ́ tipẹ́tipẹ́ ni àwọn là ń jù sórí ètò. Mo dẹ̀ ní kẹ́ẹ̀sọ́ àwọn àdúgbò tẹ́ bá mọ̀ nílùú Abẹ́òkúta. Àtìgbọ́ Pàṣẹkẹ, àtìgbọ́ Ìtókò, àtìgbọ́ Láfẹ̀nwá, àtìgbọ́ Kútò.
Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Paris làwa yìí o, tàgbé ń jàyè, tàgbé ń mutí, tàti gbádùn ara wa o. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Àmì rólì dọ́là o.
Ìjíwọlé Olúwatóyìn Clara, Ìjíwọlé Olútóyìn Clara, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ìjíwọlé Olútóyìn Clara, ṣáàfíà lẹ́wà, mo rí yín, mo rí yín, ẹ kú àbọ̀. Ee.
Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa.
Alàgbà Fatai Rolling Dollar rèé.
Life in Paris, another formula. Life in Paris, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Wọ́n kéré, wọ́n kéré, wọ́n kéré. Wọ́n bí jí, wọ́n bí jí, wọ́n bí jí. Wọ́n bí lò, wọ́n bí lò. Àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà bàbá. Wọ́n kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà wa. Àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Paris la wà yìí o. Tàgbé dá wọn lára yá. Bàbá ni Rolling Dollar. Olóyè oníjìtá ṣe màmá. Wọ́n kéré sí nọ́mbà wa.
Ẹ màmá ṣeun, alàgbà Fatai Rolling Dollar. Yẹ́misí Bánjókòó kárùn wí, mórí yín o, ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yàrá, ẹ kú àbọ̀. Ẹ dìbàjì bá a dá sọ́rọ̀ yìí, bàbá ẹ bá wa kà wálẹ̀ díẹ̀.
She said she wanna take me mine, that my cocoa dress a white. So tell me why, you know, but it was a one said, baby, don't you understand? So tell me why, you know, why, you know, why, you know, why, you know, try me, try me, try me. Tell me why me. I don't know how to say this, but this girl's drive me crazy.
'Cause I'm cruising town with Mercedes. So she said she wanna pop with me. First when I met her, she said Coco must come test her. We could do it once, twice, maybe better. Wanna test my skills, so I met her. Yes, so I met her. So sexy, so tempting, so pretty, contemplating. I swear to love in her heart. Make her get a taste of my heart. Took her to the crib now, in my drop top. Took her top off, but it was a jump off. Started on the floor now, to the bed now, hands on the wall now. Dropping was the bomb now. She wouldn't leave me alone.
Always calling my phone. Sílẹ̀.
She said she wanted to be mine, that my cocoa drives her wild. So tell me why, but it was a one night stand. Baby, don't you understand? So tell me why, you know, why, you know, why, you know, why, you know, you try me, try me, you try me. Tell me why me, that wasn't enough.
D'Banj rèé, Kókó Master. D'Banj the Kókó Master. Ó ní wá ní Tẹ́mì Ọ̀rẹ́bọ̀tẹ̀. Tẹ́mì Ọ̀rẹ́bọ̀tẹ̀, mo rí yín o. Orí bàbá ló ń tàlẹ̀ wọlé sí, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ yá. Tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ lọ download ẹ̀. Dayọ̀ Agbọ́lá ni. Ẹ lọ sórí Google Play Store, Dayọ̀ Agbọ́lá Radio, ẹ download ẹ̀, ẹ máa máa gbọ́ wa 24 hours. Bákan náà, lórí àwọn pages yìí, Monday to Friday, aago 1 Maryland time, ẹ máa join wa. Ẹ bàbá ló ń táwà lára wọn. Dayọ̀ Agbọ́lá Radio TV wà ń bẹ̀, Dayọ̀ Agbo Media Diamond wà ń bẹ̀. Bákan náà, Service Dayọ̀ Agboola. Ẹ join wa lórí kan lára àwọn pages yìí every day láti máa enjoy ara yín. D'Banj rèé, ó ní why me, why me.
Cinderella, looks so fine like Domitila. Don't know what I'm gonna tell her. Maybe I should try some acapella. Let's go.
Arákùnrin ni mo rí lára àwọn tó fi máa ń pọ́n tọ́gà tó fi ṣàwo tó dẹ̀ dùn. Mo sọ pé talent pọ̀ Nàìjíríà, ẹnu worú talent yẹn. Máa tọ́gà olófọn lẹ́ ń gbọ́ lábẹ́ yẹn. Pàǹpìọ̀n pàǹpìọ̀n olẹ́gbọ́ yẹn.
She said she wanted to be mine, and my cocoa drives her wild. So tell me why, yo. But it was a one night stand, baby, don't you understand? So tell me why me, oh, why me, oh, why me, oh, why me?
K1, báwa dá sí.
Try me, try me, tell me why me.
Ẹnìkan ní why me, ẹnìkan ní my love, àjọ máa fà á ní oore. K1 The Ultimate, My Love ló pe tájú eléyìí. Hey.
Thinking about you, my love.
King Wasiu Ayinde Marshal one. Ó ní my love.
I just stop thinking about you, my love. Bó jẹ́ lálẹ́, bó jẹ́ lọ́kọ́, ó ṣe lówùúrọ̀. Bó bá jẹ́ lálẹ́, bó jẹ́ lọ́kọ́, ó ṣe lówùúrọ̀. I just stop thinking about you, my love.
King Wasiu Ayinde Marshal lẹ̀ ń gbọ́ o. Ọlábọ̀dé Quadri, mo rí yín o. Bẹ́ẹ̀ yé torí bàbá ló ń ta ibẹ̀lẹ̀ ń gbà sórí Dayọ̀ Agbo Media, mo rí yín bẹ́ẹ̀ yé wọlé. Bákan náà lẹ́tún padà sórí Samis Dayọ̀ Agboola, mo rí gbogbo ẹ̀ lẹ́wọ̀. Ẹ kú àbọ̀, mọ́mì wa ń kọ́, Davido náà ń kọ́, Yẹ mo rí text yín, ẹ ṣé. Yẹ́misí Alẹ́ ọ̀kan làwọn, mo màmá rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yáre, ṣọwọ́ yáre, ẹ kú àbọ̀. Yẹ́misí Alẹ́ ọ̀kan làwọn, ṣẹ́ wà? Ẹ kú gbádùn, ẹ kú mú kẹ́kẹ́, ẹ kú mú nǹkan jẹ máa la, ẹ káàbọ̀. Tí n bá sì agbórin yín lẹ́nu Aláyìndé, máa gbé fún Wálé Thompson. Ṣé mo Wálé Thompson? Olóko lálálẹ́ Friday, lálálẹ́ Friday, Wálé Thompson ni ó rè.
This is the remix, y'all. Juju hip hop, yo. Remix, yo. Bringing
Juju hip hop remix ló pélé yìí ó rè.
Remedies, yo. Y2K, get his music. Bringing something new to your neighborhood. My man Cheese in the house, yo, Wale. Get up the microphone, come on, yo.
Ẹ ṣe Yẹ́misí Alẹ́ ọ̀kan láwọn, wọ́n ní mo wà dáadáa sà, ẹ kú iṣẹ́ sà, ẹ bá ṣe wo mọ́mì wa, God bless you. Àdúpẹ́ lọ́wọ́, thank God, àdúpẹ́ tẹ̀jọ́ ìwà, God bless you.
This is it, yo, this is it. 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 Y2K, I come with the funk, it's the peace and dealers, so you are up the niggas blue. The nigga that's never be the top of your ears, so you.
Wálé Thompson nìyẹn. Qdot alágbé, orí rẹ̀ là ń lọ. Kó tó di pé mo gbé Qdot wọlé, ìbéèrè náà mò ń béèrè lọ́wọ́ yín o. Mo ní àdúgbò mélòó lẹ́yìn mọ̀ nílùú Abẹ́òkúta? Ẹ bá wa type ẹ̀. Àdúgbò tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ bẹ́ẹ̀, bóyá ẹ mọ orúkọ ẹ̀ ní, bóyá ẹ rántí ni, ẹ bá wa type ẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ lè pàwọn èèyàn náà já o. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ lè pàwọn èèyàn náà já. Ẹ̀yin tí South Africa, ẹ lè pàwọn èèyàn náà já sẹ́ẹ̀. Mo lẹ́yìn tẹ́ ẹ wà ní Jámánì, ẹ pàwọn èèyàn náà já kí sọ fún yín ẹ mọ iye àdúgbò tẹ́ ẹ ní lábẹ́òkúta, Ìtókò, Kútò, Láfẹ̀nwá. Felix Ige Ògúnmọ́lá, bó o ní? Ẹ káàbọ̀ sórí ètò, mórí yín o. Felix Ige Ògúnmọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà? Mo ládùúgbò mélòó lẹ́yìn mọ̀ nílùú Abẹ́òkúta? Ẹ̀já gbọ́ òre.
Èmi ò bá sílé o. Orin wálé mo ń gbọ́ o. Mo fi gbéra gẹ́gẹ́. Lálálẹ́ Friday.
Wálé Thompson ló kọrin yẹn, òun lẹ́ ń gbọ́ yẹn, remix yẹn nìyẹn.
Orin wálé mo ń gbọ́ o.
Qdot alágbe bá ń dá wọn lóhùn, wọ́n bi mí léèrè ìbéèrè ikú tó pàyà Àjẹ̀bú óre. Ọ̀túnba Makaspẹ́sì, wọ́n ní Ayétòrò ó dá ẹgbàá pàṣẹkẹ Ayétòrò. Qdot rèé.
Kí ló fàyà jẹ́ ìbọn? Wọ́n fi mí léèrè ìbọn. Eléyìí kó sáré sáré.
Níbo ló ti rówó náà?
Wọ́n bí mi o.
Felix Ògúnmọ́lá, mo tún ti rí yín lórí Sàmìsàmì Agboola, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà.
Wọ́n fẹ́ mọ bí abájọ mi, bàbá lókè bàbá alájọ mi. Foolish people, foolish person. Ìbò ló ti rówó ta ló lówó. Ẹ máa lọ ṣe ènìyàn gbogbo. Alágbára ṣiṣẹ́ kó fọlọ́. Ẹlẹ́bí mi lè mọ́ o. Foolish people náà. Ẹlẹ́bí mi lè mọ́ o. Ikú tó payà jẹ̀bú. Kí ló payà jẹ̀bú? Ìbọn. Ìbọn. Wọ́n ti mí lè. Ìbọn. Ìbọn.
Ta ló mọ tó pàyà Ìjẹ̀bú? Ìbéèrè.
Bàbá bí ìkẹ́ kò ṣe, ẹ jẹ́ kó yẹ wọ́n pẹ̀lú kò ṣe. Regular ṣe bí VIP, ọlọ́dẹ ṣe bí CID. Ẹ̀dúró níbẹ̀, ilẹ̀ bí kúkú nínú ìròyìn. Àgùnbí tó dàbí mẹ́rin agbára ló lọ fún wa. Àtọ́rí bàtà bí mẹ́rin tí bá lọ máa pa. Sàtàríbóríbó sàtàríbó.
Hey, Felix Ògúnmọ́lá ó ní I join you from hospital now, more anointing. Hey. Bó o ṣe wà lórí hospital yẹn, Ọlọ́run á tú ọ lẹ̀. God bless you. Felix Ògúnmọ́lá, ẹ wo orí ìkíní yẹn, ó yẹ kí kíní kan ó ti dún bẹ́ẹ̀. Ayin kíní tẹ̀ ẹ send sí mi yẹn, ó yẹ kí kíní kan ó ti dún bẹ́ẹ̀. Ẹ rèé yẹ̀ wò, ẹ rèé yẹ̀ wò, ẹ rèé yẹ̀ wò. Ayin Sunday òní, mo mọ̀ rí ẹ, ẹgẹ́ ẹgẹ́, ẹ kú àbọ̀. Sunday òní, àwò owó kan connection, ẹ kú àbọ̀ o. Ṣáàfíà ni ìyá ń kọ́ àtàwọn ọmọ? Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yàrá o, Dayọ̀ Agboola Radio TV. Mo ní àwọn àdúgbò mélòó lẹ́mọ̀ nílùú Abẹ́òkúta? Àdúgbò mélòó lẹ́mọ̀ nílùú Abẹ́òkúta? Ẹ jẹ́ ká mọ̀, ẹ bá wa dárúkọ ẹ̀, èyí tẹ́ ẹ bá mọ̀, bóyá 100 ni, bóyá mẹ́rin ni, bóyá márùn-ún ni, ẹ gbé jáde.
Bí n bá yọ ẹ̀yin ìyá ẹgbẹ́ mi, bàbá mi lọ débi rẹ̀, kẹ́yìn ọ̀dọ́ yọ́nú sí mi. Ẹ bá yí mi ká o, kínú mi dùn bí n bá yọ. Ẹ̀yin ìyá ẹgbẹ́ mi, bàbá mi lọ débi rẹ̀, kẹ́yìn ọ̀dọ́ yọ́nú sí mi. Ẹ bá yí mi ká, kínú mi dùn bí n bá yọ. Ẹ̀yin ìyá ẹgbẹ́ mi, bàbá mi lọ débi rẹ̀, kẹ́yìn ọ̀dọ́ yọ́nú sí mi. Ẹ bá pàtẹ́wọ́, kẹ́tù ta gìtá. Ẹ bá fìlú bẹ́ẹ̀, kábàríwó ta. Ẹ bá gbọ́ yí mi ká o.
Túnjí Òyelànà rèé o, Túnjí Òyelànà Defenders, ó ní ẹ pagbo yí mi ká, kínú mi dùn tí n bá yọ. Ẹ̀yin ọ̀dọ́, ẹ yọ́nú sí mi, kínú bàbá dùn sí mi, kínú ìyá dùn sí mi.
Bàbá mi lọ débi rẹ̀, kẹ́yìn ọ̀dọ́ yọ́nú sí mi. Ẹ bá gbọ́ yí mi ká, kínú mi dùn bí n bá rìn. Ẹ̀yin ìyá ẹgbẹ́ mi, bàbá mi lọ débi rẹ̀, kẹ́yìn ọ̀dọ́ yọ́nú sí mi. Ẹ má pàtẹ́wọ́, kẹ́tù ta gìtá. Ẹ bá fìlú bẹ́ẹ̀, ẹ pariwo ta. Ẹ gbàgbọ́ yí mi káàkiri, kínú mi dùn.
Yes, Túnjí Òyelànà nìyẹn o. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, aago 2 ó kọjá ìṣẹ́jú 8 lọ́dọ̀ tí wàá ń bí. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 7 yín ó kọjá ìṣẹ́jú 8. Ẹ̀ tẹ́ wà ní UK, aago 7 náà kọjá ìṣẹ́jú 8 ni. Lórí ètò Ṣọwọ́nyá láṣìwà o, láti Dayọ̀ Agboola Radio TV.
Tony Tẹ̀túlà, Tony Tẹ̀túlà, àwọn Plantation Boys ńgbà yẹn, ṣe rántí? Ó rèé, ẹja gbọ́. My car ló pelé yìí, my car.
Ṣètò, where you dey go? Wetin you dey find?
Why you dey ask me that kind question? Say where I dey go? Where I dey go? I dey come.
I say you don bash my car. Tell me you don hit my car. I say you don bash my car. Where you dey go? As I dey waka dey go like so. Me, I'm looking for this party. This party owe me plenty money. They tell me say if they go, me I get this for one party. Shey the party here, no party. Today na today, no time for story.
Tí bá délé rẹ̀, tí bá gbà mú, ìmọ̀ tó gbé mi ọtí mọ̀ ní.
I come reach the house, I come see say people gather because they cry. I try to know where I come dey cry. Tell me say my party don buy. I come dey go back to my house. I come meet more motor for road. The next thing wey I get for my back, na one scrap from another car. Eh, eh, you don hit my car.
Tẹ́ ẹ bá mọ̀ tàn yìí, ó kọjá bẹ́ẹ̀. Ìyàwó ọ̀rẹ́ mi Ọ̀jẹ́lábí Dọ́ka sí lọ́pẹ́. Ìyàwó Dr. Ọ̀jẹ́lábí, ẹ mọ̀mọ́ kú àbọ̀ sórí ètò. Bó o ní ọ̀rẹ́ mi ń kọ́ sórí ṣe tá àtijọ́ láàfin Ọ̀yọ́. Ah, Ọ̀jẹ́lábí, ẹ bá ń kọ́ Ọ̀jẹ́lábí o, ẹni ṣàfihàn ló wà. Dorcas Ọ̀jẹ́lábí títí lọ́pẹ́, ẹ kú àbọ̀. Mo ládùúgbò mélòó lẹ́yìn mọ̀ lábẹ́òkúta? Mo lọ́ní pọ̀ rẹ̀ mi Abẹ́òkúta dáadáa, èmi àti ẹ̀ a máa ń travel lábẹ́òkúta gbogbo táàmù tá a wà ní polytechnic nìbàdàn. Tá a bá ti lọ́ọ́ dídé díẹ̀ bá àbí weekend, Abẹ́òkúta ni àwọ̀ mọ́tò lọ. Ẹ bá sọ fọ́jẹ́lábí, lẹ́yìn ò bá mọ àdúgbò kankan ní Abẹ́òkúta, ẹni kọ́ Jẹ́lábí ó sọ fún yín, ẹni kí Fẹ́mi Cornelius kọ̀ọ̀kan fún yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Àwọn àdúgbò tẹmọ̀ lábẹ́òkúta ń dà.
Carry for head, money no dey pocket for man to spend. One of my party wey dey owe me money, I reach house dem say me don buy. Another one don dey bash my car. Wetin I go do, me no get the money. I come think say this life no want am. Today na your own, tomorrow fit be my own. I come tell my padi make e come dey go. Then I try to push my car from road. As I push am come, wetin I see na government car come bash my car.
Ah! Tẹ́ ẹ bá fọ́ lóòótọ́ orin yẹn lọ, ẹnìkan jẹ́ ń gbèsè, ó kú òun bẹ́ẹ̀, ó ní kó ń rè gbowó, ó débẹ̀ wọ́n lẹ́nu yẹn ti kú. Ó fẹ́ máa lọ, ọ̀rẹ́ kan tún jẹ́ lówó, ìyóò tún lòun ò lówó. Ó tún kú òun bẹ́ẹ̀, ó fẹ́ máa lọ, mọ́tò gómìnà wa kọlù ú, bóyá èdè olówó nù o. Ẹyin ẹ̀rí wọ́n ṣe fíìmù láàrin o. Ẹ̀fíìsì pọ̀ ní orin o, "You don hit my car." Tinubu ló gbá mọ́tò ẹ̀, owó dé.
You don hit my car. I say you don bash my car. Tinubu, you don hit my car.
Yìí ó ní free madness. Ẹ ṣe. Tẹ̀ríjì rèé, free madness. Ẹ kú àbọ̀, bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, mo rí yín. Ẹ kú àbọ̀ orí ètò Ṣọwọ́yá náà láwa o. Mo ní àwọn orin tá à ń gbé sí lónìí, ó pẹ́ tẹ́ ẹ ti gbọ́ gbẹ̀yìn, ó pẹ́ tẹ́ ẹ ti gbọ́ gbẹ̀yìn. Ẹ àwọn àdúgbò wo lẹ́mọ̀ lábẹ́òkúta? Ètò yìí ń lọ bí kùnkùndùn o, ó ń lọ bí kùnkùndùn.
Make me gaga, make me want to the lose of my senses. When she dey walk up on the system, they make me to the want to the lose up on my system. You dey make me to the crazy, the crazy, and the crazy, and the crazy, and the crazy. Oh yeah,
Hello, hi, bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, hi. Àdúgbò mélòó lẹ́mọ̀ lábẹ́òkúta? Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ ó dà. Amen o, wọ́n ní well done sir, the Lord is your strength. Ẹ ṣé, amen. Ọ̀rọ̀ ló jáde yẹn o, àṣẹ́gun. Ẹ mọ àdúgbò kankan lábẹ́òkúta, wọ́n fà ní. Ẹ mọ àdúgbò kankan lábẹ́òkúta. Tí n bá lè dárúkọ sí Baltimore, ẹ lè dárúkọ 2000. Lábẹ́òkúta mo béèrè lọ́wọ́ yín. Sanni Nèjì lélẹ́yìí, Sanni Nèjì. Sanni Nèjì tòlótòló ló pé. Ee, Sùnbọ̀ Akíntì, ọmọ Balógun nílùú Oǹdó, ẹ mọ̀ kú àbọ̀. Baltimore, Maryland lọmọ tí ń jayé. Àyàn onílù bóòní, ẹ̀kú àbọ̀. Sanni Nèjì eléyìí orí tòlótòló. Mo ládùúgbò mélòó lẹ́mọ̀ nílùú Abẹ́òkúta? Àdúgbò mélòó lẹ́mọ̀ nílùú Abẹ́òkúta? Ẹ bá gbé jáde.
Dem wear rainbow color. Dem begin disturb your eye. Nyanga na wetin?
Nana tòló.
Tolo na wetin?
Tòló na pọ̀kí.
Turkey na wetin?
Turkey na for chop o.
Na so, na so, na so tolo tolo dey do. Na so, na so, na so tolo tolo dey do. Show me wetin dem get, wey another no get. Tell me wetin dem do, wey another never do. Oh, man be God o.
Adéṣọlá àjọbọ, borí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀. Ẹ ń bá bómi ìṣọwọ́ bóúnjẹ o. Ẹ ń bá bóre ọ̀fẹ́ ó bá dùà. Olùṣọ́ àgùntàn Dáre Akíngbadé mọ̀rẹ́yìn náà. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ kú àbọ̀ sórí ètò wa o, Ṣọwọ́nyá rèé. Mo ní lórí ètò Ṣọwọ́nyá tòní, mo ní kẹ́ ẹ sọ àdúgbò mẹ́ta tẹ́ ẹ mọ̀ lábẹ́òkúta.
Ó tiẹ̀ jẹ́ pé Abẹ́òkúta ni olùṣọ́ àgùntàn wa ti lọ sí yunifásitì ẹ̀yìn. Ó yẹ ká ẹ lè sọ 50 fún wa. Pásítọ̀ Dáre Akíngbadé, ó yẹ ká ẹ lè sọ àdúgbò bíi 50 fún wa nílùú Abẹ́òkúta. Hey. Gloria Shuaibu, Pentecost, yes, Àjá ni wọ́n wà, Pentecost, Àjá ni wọ́n wà ní Nàìjíríà. Ẹ kú àbọ̀ sórí ètò bó o níṣẹ́ wa. Mo ní ẹ̀sọ́ iye àdúgbò tẹ́ ẹ mọ̀ fún wa ní ìlú Abẹ́òkúta, àdúgbò mélòó lẹ mọ̀? Advice kan rèé o, ẹ gbọ́, advice rèé. Advice rèé lẹ́nu Shina Peter. A ní ìṣẹ́jú 10 sí lórí ètò wa o. Ìṣẹ́jú 10 yìí, ẹ jẹ́ á fi gbọ́ advice Shina díẹ̀ ká tó lọ jójó kábíyèsí, ká tó mọ̀ relé. Mo ní ẹ sọ iye àdúgbò tẹ́ bá mọ̀ nílùú Abẹ́òkúta, iye àdúgbò tẹ́ mọ̀ nílùú Abẹ́òkúta, ẹ sọ fún wa. Ọ̀rọ̀ advice rélé o, experience lẹ́nu Shina Peters, ẹ jẹ́ á gbọ́.
Majority ẹ máa gbọ́. Personal experience lè fẹ́ gbọ́.
Kànmí Sam Túyì, mo mà rí yín, ẹ kú àbọ̀ o. Ẹ mọ̀ kú ọjọ́ ìbí ìjẹrin ìbíjẹta ni ẹ.
Ọmọ ènìyàn yé o.
Ṣálàáfíà lẹ́wà. Ẹ kú àbọ̀ sórí ètò wa.
Tó bá lówó.
Mo ládùúgbò mélòó lẹ́yìn mọ̀ nílùú Abẹ́òkúta? Mo mọ̀ pé Jẹ̀ṣà lẹ́yìn. Àdúgbò mélòó lẹ mọ̀ nílùú Abẹ́òkúta?
Tó bá kọ́.
Ẹ bá wa sọ. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ, ẹ máa gbọ́ advice látẹnu Shina Peters. Adémọ́lá Pásọ Titus, mo kí yín o, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ṣọwọ́ yáre.
Tó bá lọ́jọ́ lówó gidigidi.
Mo ní àdúgbò mélòó lẹ mọ̀ nílùú Abẹ́òkúta?
Ọmọ bàbá ni wọ́n. Tó bá lówó lọ́wọ́. Ìyá mi pẹ̀lú màmá màmá tiẹ̀ yé o. Ará ilé ni wọ́n jẹ́. Jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀ kó kù díẹ̀ kó tó. I'm sorry for you.
Adémọ́lá Pásọ Titus, ẹ ṣé. Wọ́n ní more wisdom, sir. God bless you, sir. Ẹ ṣé. God bless you.
Ẹni tó ti mọ ẹ tẹ́lẹ̀ pọ̀rẹ́ lẹ́jẹ̀. Ọmọdé tó ti mọ ẹ tẹ́lẹ̀ olólùfẹ́ òun ni.
Advice rèé lẹ́nu Shina Peters, personal experience nìyẹn.
Ọmọ ènìyàn yé o. Lọ ṣọ́ra o. Ayé tuntun, I'm sorry o. Ayé tuntun, ayé kàmàrà yìí. Wọ́n bá ẹ jẹ, wọ́n bá ẹ mu, ṣùgbọ́n tó bá rí pọ́tán, wọ́n padà lẹ́yìn rẹ̀ o. Bí ọkọ.
Bó ṣe rí nìyẹn, bí láyé ṣe rí nìyẹn. Mélòó ni wọ́n rò láyé? Mélòó ni wọ́n rò láyé? Wọ́n á bẹ̀ jẹ́, wọ́n á bẹ̀ mu. Tó bá rí pé tó wọ́n á padà lẹ́yìn ẹ. Ẹ lísìn sí àlùbáǹsì yìí.
Ọ̀pọ̀ alágbà ló dànù délẹ̀ yìí o.
Àwọn ẹni nùrù.
Bíkú yìí lè ò pa ni.
Túndé ò lè pa ni.
Àjọ ń jẹ, àjọ ń mu.
Àwọn ẹni tó ń bínú ẹni.
Ibì kan náà la gbé ń ṣiṣẹ́.
Àwọn ẹni tó ń bínú ẹni. Ká tó dáyé, wọ́n tó bí wa kán tó bí bàbá wa. Ká tó dáyé, wọ́n tó bí wa kán tó bí bàbá wa. Ìwà ọ̀dàlẹ̀ tiwa, àwọn àrí solution sí.
Ọmọ ènìyàn yé o.
Lọ ṣọ́ra o.
Jésù ní gbàdán o.
Bàbá sẹ́ ọ, kì í sì ṣàkó lọ. Bá máa ṣiyèméjì, bó bójú omi, ẹ̀rù tàbí ṣáájú máa mú mi ṣubú.
Ee, mo ní ẹgbọ́n ṣínà yìí ó kọjá bẹ́ẹ̀. Tèmítọ́pẹ́ Kàdíjà Àtàkítọ́lá, mo mà rí yín. À nǹkan arúgbó tán farawé àbí farawẹ̀. Tèmítọ́pẹ́ Kàdíjà Àtàkítọ́lá farawẹ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yàrá o, Dayọ̀ Agbọ́lá Rédíò TV lẹ́tí ń gbọ́ wa, ẹ má kú òun bẹ́ẹ̀ o. Mo ní ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe wọlé. Tẹ́ ẹ bá ti download rédíò app wa, ẹ lọ download ẹ̀. Ẹ̀yin ẹ lọ sí Google, ẹ kàn type Dayọ̀ Agbọ́lá síbẹ̀, yóò gbé rédíò station wa jáde, yóò gbé wa jáde lórí YouTube, yóò gbé wa jáde lórí Facebook. Ó máa lọ straight ni o. Ẹ kú àbọ̀, Ṣínà Peter rèé.
Mósè o, Orímọládé gbẹ̀bẹ̀ ní yèyé o. Jésù ọmọ Ọlọ́run gbàdúrà mi. Orin ayọ̀ lẹ́nu Ṣínà Peters. Orin ayọ̀ lẹ́nu wa o. Ah, èmi pẹ̀lú wọn ni yóò kọ́. Orin Ṣínà Peters.
Ah, Yẹ́misí alẹ́ ọ̀kan làwọn ó ti ká everybody lẹ́yìn o. Wọ́n ní ìta ọ̀sìn láfẹ̀wá, ìtókù, olóòmọ rẹ̀, pàṣẹkẹ, oníkólóbó, randa, aṣèrò, kútò, ìtẹ̀lẹ́gà, ọ̀bántokó, látòró, ìta Èkó, ìta Ìyálóde, Akíolúgbé, àṣọ. Ẹ wò ó, yóò bá ń dáa fún yín. Yẹ́misí alẹ́ ọ̀kan làwọn, ẹ ṣe wo, wọ́n ti káwọn èèyàn lẹ́yìn. Àwọn èèyàn tó ń lọ dárúkọ Palace of Aláké ládùúgbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wọ́n fẹ́ lo fọwọ́, wọ́n fẹ́ lo tìbàdàn fún mi, wọ́n fẹ́ lo láyípo wọ́n ṣí. Ẹ bá ṣe wò, Yẹ́misí alẹ́ ọ̀kan làwọn, God bless you. Mo ní bá a ṣe ń gbádùn ṣínà yìí, ó dàbí ẹ pé ká má kúrò lórí ètò mọ́. Ṣẹ̀rífà Adébọ̀wálé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣáàfin alẹ́ wà.
Àtótó arére, àtótó arére o. Ìmọ̀lùkùtù pẹ̀bẹ̀pẹ̀bẹ̀ ọmọ lóyún sínú yèyé bìtìlá. Àtúbàkọ́bọ̀ nìyẹn o, òdodo ọ̀rọ̀.
Ó dùn mí, mo nílé play ṣínà ìtàn lónìí torí pé àsìkò wa ń lọ. Ìṣẹ́jú 12 ní sí lórí ètò yìí. Àtúnbàbọ̀.
Òfin kọ́mándà ọ̀rọ̀ lóyìnbó lọ́jọ́ sí ẹni gbólógbé ẹnu mi lùkúdì sọ̀ní aládé ọ̀rọ̀ lóyìnbó lọ́jọ́ sí ẹnu ṣe eré o Síkírù Àyìndé Barrister ẹnu ọmọ ọlọ́mọ ni àsìkò tó lùwà Ṣínà Peters ẹnàkùn ni mo ṣe mo lẹ ti róògùn. Èèyàn lè gòkè lójú ọmọ aráyé kán má rí sọ. Èèyàn lè gòkè lójú ọmọ aráyé kán má rí sọ.
Wọ́nàwọ́nàwọ́.
Ìyọnu ni. Bí ó mọ̀dún láti lùlù yìí kọ́ ẹnìkan ò rí wa. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé, ẹnìkan lè lólé ayé tó. Wọ́n ní Ṣínà Peters ogun ló ṣe, ogun ogun abẹnú gọ́ngọ́.
Mo rí ẹ o, Olúwa ṣe wọn lánìyàn. Ayọ̀ bàbá tí ẹ kú àbọ̀ sórí ètò. Ṣáàfin àlẹ́ wa, Olúwa ṣe wọn lánìyàn, ẹ mọ̀ kú àbọ̀. Mo ní lórí ètò lónìí, àníkàwé èèyàn dárúkọ ẹ kú iwájú o. Aláìdá ṣínà ó kọjá àbíkíáfù. Màmá ní pé ẹ bá bòmí ìṣẹ́wọ́ ó bóúnjẹ, ẹ ń bá bóre ọ̀fẹ́ ó bá dùà. Tó ti tán, àti parí ètò lónìí. Ẹ̀ṣẹ̀ ń wọlé ẹ lákìí ṣínà yẹn. Ẹ fún wa ní àdúgbò méjì tẹ́ mọ̀ nílùú Abẹ́òkúta náà. Ìgbà yẹn látò mọ̀ bóyá ẹ láìkí ṣínà yìí.
Ìràwọ̀ tó jùra wọ̀ lọ. Ìràwọ̀ tó jùra
Wa a fẹ́ máa palẹ̀ mọ́, ṣùgbọ́n mo ní wo lè ṣe kí má jíjó kábíyèsí, mo jíjó kábíyèsí o. Ijó kábíyèsí rèé, ṣínà gbóhùn wálẹ̀ díẹ̀. Ẹbí mi lẹ̀ ẹ́ jí jíjó kábíyèsí. Tẹ́nibọ̀dì bá sọ pé rárá kó má jò ó, sọ pé kí ló dé, kí nìyẹn, fi mí lẹ́jọ́.
So everybody get in the groove, make you buckle your shoes, I'm in the mood to bust some moves. Are you ready?
Are you ready?
If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight.
Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2:30 ló lù.
Tell them say,
Ìmílẹ̀ o, ìmílẹ̀ o. Torí pé Olúwa bless mi, Olúwa ṣe ìyanu nínú ayé mi, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ẹbí mi lẹ̀ ẹ́ jí jíjó kábíyèsí. Mo kí gbogbo ẹ̀ tí ẹjọ́ ìwà lórí ètò lónìí. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, màmá ṣe. Ruth Ọláìdé Adéjùmọ̀, ìyá onípọ̀mọ́ wa, ẹ ṣé o. Olúwa ṣeun Ọláníyàn, ẹ ṣé. Ọ̀jẹ̀lábí Dọ́ka Sítílọpẹ́, ẹ ṣé. Ọ̀túnba Maka Spicy, ẹ ṣé. Pásítọ̀ Dáre Akíngbadé, ẹ ṣé. Àwọn orúkọ kan ti sá lọ o, ẹ jẹ́ wò bóyá mo lè rí díẹ̀ bẹ́ẹ̀ ná. Adéwálé Ọlọ́lá, ẹ ṣé o. Olórí Alògbà, ẹ ṣé. Aláyọ̀ Fọlákẹ́, mo dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Káyọ̀dé Babalọ́lá yé, mo ti kí yín, mo ní ẹ ṣé. Ọ̀túnba Maka Spicy, ẹ àwọn orúkọ mo rí bí nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n àwọn orúkọ díẹ̀ ń bí kí n dúpẹ́ lọ́wọ́ yín. Sẹ̀rífà Adéwàwálé, ẹ ṣé o. Tèmítọ́pẹ́ Kádíjà Àdàkíntọ́lá, ẹ ṣé. Adémọ́lá Pásọ Titus, ẹ ṣeun. Gloria Shuaibu, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Adéṣọlá Àjọbọ, ẹ ṣé. Àsùnbọ̀ Akitì, ẹ ṣé. Bàbá Fẹ́mi Òyìnlẹ́yẹ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo ní ẹ pàdé wa tó bá ti di láago 1 lọ́la lórí ètò ìkan náà. Aago 1 Maryland time ní o, aago 1 Maryland time, aago 12 Houston Texas time, aago 10 Chicago àbí Canada time, ah, Chicago àbí California time, aago 1 Canada time. Wọ́n ló ta lẹ́nu, ó ta lẹ́nu, èmi gan rí bẹ́ẹ̀. Ọ̀tún bàbá Kaspẹ́sì, ó ta lẹ́nu, ó ta lẹ́nu. Yes, aago 6 Nigerian time, aago 6 UK time. Ǹjẹ́ títí dìgbà náà, màmá wí pé ariwo ayọ̀, agogo ayọ̀, agogo ayọ̀ ló máa tún lé wa o. Bíbélì ní irú ayọ̀ la máa gbọ́ ní ibùdó olódodo. Olódodo lèmi, olódodo lẹ́yìn, olódodo gbogbo ojú tó ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la máa pàdé. Agogo ayọ̀ kó máa ró lé wa o. Bó bá ṣe ró lé wa, kó máa ró lẹ́nu iṣẹ́ wa. Bó bá ṣe ró lẹ́nu iṣẹ́ wa, kó máa rónú ẹbí wa. Bó bá ṣe rónú ẹbí wa, ibikíbi tá a bá ń lọ, kó máa ró ń bẹ̀. Ayébẹ́lẹ́, dákun bá ń gbàdúrà fáwọn èèyàn, ó yá. Oró kòǹgó kòǹgó. Oró kẹ̀kẹ́kẹ̀kẹ́. Agogo ayọ̀ mi kó máa ró.
Agogo ayọ̀ mi kó máa ró.
Agogo ayọ̀ mi kó máa ró.
Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Agogo ayọ̀ mi kó máa ró.
Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Agogo ayọ̀ mi kó máa ró.
Níbikíbi tí mo bá wà, ó máa ró.
Agogo ayọ̀ mi kó máa ró.
Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró.
Agogo ayọ̀ mi kó máa ró.
Títí dé gbogbo Yúròpù pátá, ó máa ró.
Agogo ayọ̀.